Àlà mo wọ̀, káyé mọ́ tako sáṣọ àlà mi, aṣọ àlà mo wọ̀. Kí n rọ́nà lọ kí mọ̀mọ́ rà mọ́ ayé o. Aṣọ àlà mo wọ̀, káyé mọ́ tako sáṣọ àlà mi, aṣọ àlà mo wọ̀. Mo ní káyé má tako sáṣọ àlà mi o. Aṣọ àlà mo wọ̀, káyé mọ́ tako sáṣọ àlà mi o. Aṣọ àlà mo
Màámi, àjẹ́ ni yín.
Dàmọ́lá, èmi?
Yes, àjẹ́ ni yín. Gbogbo ọmọ tó yẹ kí n bí pátápátá lẹ ti fi dájọ́ nínú ẹgbẹ́.
Èmi?
Àbí ṣe fẹ́ sọ yí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ẹ mọ̀ sí ni? Àbẹ́ ẹ̀ rí? Ẹ dúró, kí ni mo ṣe fún yín náà? Ah, ìgbà tẹ́ ẹ mọ̀ yí pé ìyà tẹ́ fẹ́ wá fi mí jẹ́ ilé ayé rẹ̀, kí ló dé tẹ́ ṣe bí mi wá sílé ayé? Ẹ bá ti bí Fikáyọ̀ mi nìkan. Because tó bá jẹ́ wípé Fikáyọ̀ ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ni, ẹ ti máa sáré sọ́tún, ẹ ti máa sáré sósì. Ṣé ẹ fẹ́ sọ yí pé ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nínú ilé ọkọ mi láti ọdún yìí? Ṣé ẹ fẹ́ sọ yí pé ẹ mọ̀ nípa ìrọ́mọbí mi nílé ọkọ mi látọdún yìí? Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ dẹ̀ wá nǹkan kan ṣe sí, ẹ dẹ̀ ń pe ayé níyà mi. Àmọ́ tó bá jẹ́ Fikáyọ̀ ni, ẹ ti máa lọ, ẹ ti máa bọ̀. Tó bá yá, ẹ wá bẹ̀rẹ̀ àdúrà àbòsí, ẹ máa ṣàdúrà àbòsí. Ta ló mọ̀ bóyá gbogbo àdúrà tẹ̀ ń ṣe gan, bóyá èpè lẹ́ ń ṣẹ́ láti inú yín, ẹ kàn ń fi yẹn ṣe bójúbójú ni.
Èmi Dàmọ́lá? Ah, ó máa ṣe o. Nígbà wo ni mo ṣe gbogbo yẹn?
Ẹ wò ó, ẹ wò ó, á better kẹ́ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àìrọ́mọbí, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Ah, Dàmọ́lá, èmi àjẹ́. Ah, Dàmọ́lá, mo gbàdúrà fún ẹ. Dàmọ́lá, mo fi ẹ́ sínú àdúrà mi. Dàmọ́lá, èmi kọ́ ni mo ń ṣọmọ.
Adùnní, kí ló ṣe wà àti Dàmọ́lá? Mo kàn ń gbọ́ Dàmọ́lá.
Dàmọ́lá pè mí lájẹ́. Ó lémi lèmi ò jẹ́ kó rọ́mọ bí. Ó ní tèmi bá ti pè báyìí, owó nìkan lèmi máa ń béèrè lọ́wọ́ òun. Ó lèmi gbé ògo tó wọ́n mi gbé fún Fíkáyọ̀, mi gbé fáwọn àbúrò òun. Dàmọ́lá ní òun wá ọmọ, èmi ò ṣe kankan sí i, pé mi là jẹ́ tí mo fi gbogbo ọmọ tó wà ní òun jẹ. Dàmọ́lá, èmi.
O ọ̀rọ̀ Dàmọ́lá yé mi, torí wípé pẹ̀lú condition tó wà yẹn àti ohun tó ń retí, ó tọ́ kó sọ̀rọ̀ kó bára jẹ́.
Ṣé èmi ni mo wá pọ̀ mọ́ jẹ ni? Ṣé èmi ni mo ń ṣọmọ ni?
Ìyẹn ló fi kó kù, kò yẹ kó pè ẹ́ lájẹ́, kò yẹ kó pè ẹ́ lájẹ́. Then mo ti sọ fún ìwọ náà láìmọye ìgbà, àwọn time tẹ máa sọ pé ẹ fẹ́ kí wàhálà pọ̀ lọ́rùn mi, ẹ ń bá Dàmọ́lá sọ̀rọ̀ nípa owó àná dà, mo ti ní ẹ fi lẹ̀, ẹ ní ìdẹ̀ sórí. Èmi ò pè ẹkún fún ẹ o, ò dẹ̀ need láti sunkún. Bẹ́ẹ̀ ni, Àdùnní, nǹkan tó ní láti ṣe sí ni pé àdúrà tó ń gbà yẹn, wàá tẹra mádùúrà yẹn láti gbà á kó wá lè ṣẹ lórí Dàmọ́lá. Tó bá ti ṣẹ, tí Dàmọ́lá bá ti bímọ, ìgbà yẹn ló máa mọ̀ pé òun ṣègbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ lórí òun.
Ṣé mi ò gbàdúrà ni?
Ó ń gbà á, ó ń gbà á. Jẹ́ ká gbà á dásìkò tọ́lọ́ máa fi dá lóhùn. Tọ́lọ́ máa fi dá lóhùn, ọ̀rọ̀ máa tó sọ ń gbà yẹn.
Wọ́n lọ́hùn, bá mi dá Dàmọ́lá lóhùn kí n lè fèsì ọ̀rọ̀ ẹ̀ fún. Bá mi dá lóhùn kíákíá kó lè gba èsì ẹ̀ kíákíá.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Èmi àjẹ́.
O kì í ṣàjẹ́ o, o kì í ṣàjẹ́ o. Tó bá jàjẹ́, o ò ní tọ́hún débi tó tọ́ dé, o ò ní tọ́ kejì débi tó tọ́ dé, o ò ní tọ́ kẹta débi tó tọ́ dé yẹn. Ṣé ẹni tó ń fi gbogbo ojoojúmọ́ lọ ṣọ́ọ̀ṣì, tó ń ka báíbù káàkiri náà ń pè lájẹ́ ẹ́? Ìṣe bóun lòun ò mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ìyá tó bí lọ́mọ bọ́ èmi mọ̀ ẹ́. It's okay. Mú fóònù ẹ, mú fóònù ẹ, mú fóònù ẹ, mú fóònù ẹ, mú fóònù ẹ.
Èmi àjẹ́.
It's okay, it's okay, it's okay, it's okay. Sórí ibi tí mo lọ gan, good news mo mú bọ̀ ń bẹ̀, màá fi yẹn dùn ẹ́ nínú, o ti gbọ́. It's okay, mi ò fẹ́ kún lójú ẹ o.
Mo ti gbọ́.
Ọlọ́run ní sọ̀rọ̀ ẹlẹ́kùn, ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Ọlọ́run ní sọ̀rọ̀ ẹlẹ́kùn. O kì í ṣàjẹ́, tó bá jájẹ́ o lè bímọ.
Babe, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà. Ṣé mummy náà ló ń bá sọ̀rọ̀ báyẹn?
Àwọn náà ni.
No, that's totally wrong. Ṣé kó má bá wọn sọ̀rọ̀ báyẹn náà?
Báwo lè máa bá mọ́mí sọ̀rọ̀ báyẹn?
Jọ, báwo ni ìbá ṣe bá wọn sọ̀rọ̀? Báwo ni ìbá ṣe bá wọn sọ̀rọ̀? Mọ́mì tí wọ́n fi ọmọ kan ké ìkan, tó ń fi mí ké àwọn àbúrò mi, ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nílé ọkọ mi ni? Wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ síbẹ̀, wọn ò ṣe nǹkan kan. Mo níyà láyé, mi ò lọ́mọ láyé.
Bọ̀ ìwọ fúnra ẹ mọ̀ mọ́mí náà. Wọ́n lè má sọ̀rọ̀ náà, bó mọ̀ pé aládùúrà ni wọ́n. Ṣó mọ iye àwẹ̀ àtàdúrà tó máa gbà níbi tó wà yẹn? And ó lè jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹ gan, ó mọ ẹ bọ́ ṣe máa feel. Irú ọ̀rọ̀ tó bá ń sọ fún yẹn, ó máa bà wọ́n lọ́kàn jẹ́ náà.
Ẹ̀ mo fẹ́ kọ́kọ́ wọn bàjẹ́ náà, torí ẹ̀ ni mo ṣe bọ̀ wọ́n nù wọn lọ́rọ̀ burúkú yẹn. Kọ́kọ́ wọn bàjẹ́, kó mi jẹ́ yọ lójú wọn, bóyá tí gbogbo ẹ̀ tó bá bá wọn báyẹn, wọ́n jáde sọ̀rọ̀ mi.
Irú èdè tó pè yẹn, má jẹ́ a máa pèrú ẹ̀ fáwọn òbí wa o. Kó máa sọ wípé kómijé yọ lójú ìyá tó bí ẹ. Ẹ́ ṣé o mọ̀ pé a gbúdọ̀ ṣe nǹkan kan àbí sọ ọ̀rọ̀ tó máa jẹ́ ká ti ara àwọn òbí wa ṣe Ọlọ́run ni? Nǹkan bí èèwọ̀ ni, ó lè fa ègún sórí èèyàn. Hey, please, I don't want that. Kò pe mọ́mì báyẹn, kó dé apologize fún wọn.
Kí n ṣe kí ni?
Pé wọ́n kó apologize.
Ìyẹn ò dẹ̀ ń ṣe ni mo dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ok, mo ti fẹ́ máa lọ meeting tí mo sọ fún ẹ. Kí n tó dé, make sure kó ti pè wọ́n. Babe.
Ó dàbọ̀.
Ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ báyìí? Ṣé ò ní sí mi dé di mọ́tò ni?
Wo, ó ṣàrí pé mi ò sí ní mood. Ah, máa lọ bí tó ń lọ, àbí wọn ò tí máa pè é ń bẹ̀ ni.
Kí n máa lọ. Ìwọ ló ní kí n máa lọ sí yìí. Tí n bá dé tó bá ní ẹ, mo dẹ̀ fi ẹ́ lẹ̀, mo lọ báyìí.
Máa lọ.
Kí n máa lọ.
Máa lọ.
O sí ní mood.
Yóò sì gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ̀. Mo ní kó gbàdúrà sọ́lọ́run, torí pé àdúrà ló lè ṣẹ́gun, ló lè ṣẹ́gun gbogbo ayé wa.
No be Gadus be that. Ah, ṣe ah, ẹ ra.
Ọ̀gá ẹ̀dá.
Ṣe wà. Kí ló dé ẹ tiẹ̀ fẹ́ ẹ fẹ́ ta?
Ọ̀gá ẹ̀dá Dàmọ́ládà.
Ẹ tiẹ̀ fẹ́ ta sí mi rárá.
Ṣé mo jẹ́ ẹni tó bá ṣeré bí ni? Ṣé kò sá sí ẹ lọ́pọlọ?
Ta ló bí?
Dàmọ́lá! Èèyàn kan ló ṣàgbà ẹ síbí.
Tó bá tiẹ̀ mú inú bí yín láti ta tẹ̀bẹ́ yìí débì yín, ẹ calm down. Ẹ ah, Gàjí o, ọ̀gá ẹ̀ ń kọ́ o, sísà mi kọ́, àǹtí mi.
Pé ọ̀gá ẹ̀ fún mi.
Ẹ̀dùn ṣe rí ẹkọ́nọ́mì ìlú yìí.
Ẹjọ́ rẹ ló bá tiẹ̀ jẹ́ o. Dàmọ́lá! Dàmọ́lá!
Ah, Fíkáyọ̀, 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 kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀?
Dàmọ́lá ò láyà o.
Wow.
Ah! Àyà máa kú ẹ o.
Wow.
Jọ, kí ló gbẹ́nu ẹ̀ gangan? Kí ló gbójúlé tó fi pè yá mi lájẹ̀? Kí ni audacity tó ní láti máa pe Àdùnní lórúkọ tí ò kì í ṣe tiẹ̀?
Fíkáyọ̀, ṣé ò já wèrè ṣá? Sórí ẹ̀ ò dàrú ṣá? No, ṣé kò ṣe pé àrà tó ń sán kó tó di pé ó jòrò lẹ́ẹ̀kan, ṣé ò ṣe pé ó ti sán pa ẹ lọ́pọ̀lọ́, ó yá wèrè ni? Ìjọ òrà yín fi ẹ bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ. Ó gbọ́nú ilé mi wá, ó ń pariwo orúkọ mi, ó ń ṣi èrè ni. Irú kọ́tọ̀kọ́tọ̀ wo ni ẹ? Jọ, ṣé ìyá ò kì í ṣàjẹ́? No, ṣé ìyá ò kì í ṣe àjẹ́ ni mo pè wọ́n lájẹ́ ni? Oh, I see. Mo rí wọ́n ti mú ẹ lọ́nú ẹgbẹ́ àbí? Ìwọ náà ti lága ń bẹ̀ àbí? O ti nípò ń bẹ̀? Àbọ̀ ti fi ẹ́ rọ́pò? Àbọ̀ fẹ́ fi ẹ́ délé ni? Òun ló jẹ́ kó máa wá gbèjà wọn, kó máa gbèjà wọn káàkiri, kó máa torí ẹ̀ kó máa sọ̀rọ̀ sí mi. Jẹ́ kórí ẹ̀ pé o. Tí ajá bá ń síwín, ó máa ń mojú náà ni. Jẹ́ kí orí ẹ̀ pé, mi ò ń ṣe alárìnfẹ́ o. Mi ò ń ṣẹ́ni tó lè máa fi wọ́lẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ ò lè jẹ́ mi lójú. Àdùnní ò jọ ẹ́ lójú ló jẹ́ kó máa fi wọ́lẹ̀ tuurutu. Wá tẹ́tẹ́ sílẹ̀ kó gbọ́ mi. Tí ìyá tó bí àwọn méjèèjì tí ò bá jọ ẹ́ lójú, òrìṣà tèmi ni o. Ọlọ́run mi dẹ̀ ni. Ìjọ tájù ní bá tó fi ẹjọ́ ẹ̀ sùn mí. Níjọ́ tọmọbìnrin yẹn bá pè mí, tó bá fẹjọ́ ẹ̀sùn mi pé ó ṣe nǹkan tó ṣe yẹn, ó dọ́rọ̀ ẹ̀ wò lára.
Tí ẹ ní sùúrù, fara burúkú balẹ̀, torí mi tí ẹ mọ bó ṣe mi mọ ohun tó fẹ́ sí ẹ lọ́pọlọ, because kò ó sọ fún mi pé kò ń ṣe normal self ẹ ló gbé wáyé. Ṣe ló ń ṣe bí dábẹ̀ ẹni agbọ́n tó ń ranjú, tó ń ṣe bí orò. Àdùnní tí wọ́n ń pariwo ẹ̀, ṣó ti gbà yẹn pé ìyá àwa méjèèjì? Ṣé ìyá tiẹ̀ nìkan ni? No, ṣé ìyá tiẹ̀ nìkan ni? Ṣe bí ìyá àwa méjèèjì ni? Kò lè dùn mí. Ìgbà tó jẹ́ pé wọ́n náà nífẹ̀ẹ́ jù, ìwọ ló lú ọmọ náà, ìwọ ló ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ìwọ ló ń gbé sórí, ìwọ ló ń ṣe gbogbo nǹkan fún. Wọ́n máa bímọ, wọ́n máa pretend Bẹ́ẹ̀ ni pé òkè o, àwọn ń ṣàdúrà fún wa, wọ́n máa ṣàdúrà tinútinú fún ẹ, wọ́n máa fi inú, wọ́n máa fi ṣépè fún àwa. Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan lọ́wọ́ ẹ̀ jí? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ló ní gbéga lójoojúmọ́, gbogbo nǹkan ló ń lọ sókè? Kí ló dé tèmi ò tí ì rọmọ bí láti ọjọ́ tí mo ti wà ní ọkọ?
Jọ nítorí Ọlọ́run, ṣé olóyún kan ìyá mi jòmù ni àbọ̀ òbí kan ó pàjẹ́? Mo bèrè ní o, ṣé o gbọ́ ọmọ dání, ṣó gbà lọ́wọ́ ẹ̀ ni?
Oníṣẹ́ yín ló ń jẹ́, oníṣègùn àtijẹ́ ẹ̀ ló ń jẹ́. Ta ló mọ̀ bóyá gbogbo oyún tí mo ní, bóyá ìméjèèjì fi ń dájọ́ nu ẹgbẹ́ yín ni? Ta ló mọ̀ ẹ́? Ọmọ ìyá jẹ́, ọmọ ìyá jẹ́.
Dàmọ́lá ha.
Wá jẹ́ kí orí ẹ̀ pé. Fíkáyọ̀, má jẹ́ kórí mi tán lọ́lẹ̀ fún ẹ o. Má jẹ́ kí orí mi kó tán lọ́fẹ̀ẹ́, torí bó ṣe ń pè mí lórúkọ tó ń pè Dàmọ́lá, tó ń pè Dàmọ́lá, tó ń pè Dàmọ́lá, bẹ́ẹ̀ lórí mi tán lọ́lẹ̀. Má jẹ́ kí n ṣe wèrè fún ẹ, ó jẹ́ wèrè ni.
Tábà rẹ̀ ni tó bẹ̀ pé kò má bínú, kò ní dá fún. Tó bá gbígbà ọmọ kò ní kú kan wọ́jú mi wò. Níjọ́ tó bá tún dọ́rọ̀ eléyìí wò, níjọ́ tí Àdùnní bá pè mí nítorí tiẹ̀ tó mi gé bọ́ lójú ẹ̀, àwárí mi wò bí ìran. Try me.
Ọlọ́run máa bá mi láìfẹ́. Ọlọ́run máa bá mi láìfẹ́. Wọ́n mọ jàtijàti aláìlẹ́kọ̀ọ́. Wọ́n kúkú ti bà ẹ́ jẹ́, àbí wọ́n ti gbé ẹ lé wa lórí? Wọ́n ti gbé ẹ lé wa lórí, kò yẹ kó wọ́n máa sọ̀rọ̀ sí.
Ẹ ṣáà fi sùúrù sí ma. Ẹ jọ̀ọ́ mà, Àdùnní tó ń tẹnumọ́ ẹ, ṣé Àdùnní ẹ̀jẹ̀ ni ìyẹn ọ̀rẹ́ Àbẹ̀ní Agbọ́n?
Gàjí.
Wọ́n láì jẹ, wọ́n gba àjẹ́ abẹ́rẹ́ agbẹ́rẹ́ ládùnní ẹ̀jẹ̀ o.
Gàjí.
Ma.
Ṣó gbádùn ṣá? No, ṣó fẹ́ kí n yọ orú ọmọ tó ṣẹ̀ jáde yẹn, ṣó fẹ́ kí n yọ lára ẹ̀? Because tí n bá ní kí n yọ oró, tí n bá ní kí n bínú bó ṣe ń ṣe mí nísìn, mo lè pààyàn. Can you imagine? Fíkáyọ̀ àbúrò mi, ọmọ tí mo ní pápásì fún ní kékeré ló wá pariwo lé mi lórí báyìí.
Pariwo orúkọ yín. Very bad idea.
Kò sí wàhálà.
It's uncalled for.
Kò sí wàhálà. Sórí bó ṣe lọ yẹn, àlọ́ lámilámi ni o. Kò gbọ́dọ̀ padà wọnú ilé mọ́. Ọjọ́ kíjọ́ tó bá ṣìrìn tó padà wá, tó dẹ̀ ṣí géètì yìí tó ṣí fún, tó fi wọlé wá bá mi, ọjọ́ yẹn ni òpin dé bá iṣẹ́ ẹ̀ nínú ilé.
Wọ́n ti jẹ́ tán, wọ́n jẹ́ tán, wọ́n tún lá wọ́n lá plate. Ẹ má bínú mà, ẹ má bínú, ẹ má bínú mà, ẹ fi sùúrù sí o, ẹ jọ̀ọ́ o. Ó jọra wọn lóòótọ́ náà. Lára àwọn nǹkan tá à ń sọ náà nìyẹn, kí ìyá máa fẹ́ràn ọmọ ọmọ kan jù kan lọ. Kọ́lọ́n ṣàánú èèyàn o. Àtúnṣe ọ̀hún sí náà náà pariwo náà mú òyìnbó náà ń ba yé òyìnbó jẹ́ mú òyìnbó lọ́wọ́. Uncalled for, ó di concussion. How come tó fi jọra wọn? Wọ́n kọ́ṣẹ́, wọn ò mọṣẹ́, wọn ò tún gbọ́ òyìnbó. Àwọn olóṣì, uncalled for the concussion. Wọn mọ wèrè wọ́n dẹ̀ sọ́ọ̀sì, àwọn agbẹjọ́ lọ síbi tó yẹ kán gbẹ́jọ́ òṣì, wọ́n máa lọ rojọ́ òfò lọ́hùn.
Òṣùṣù ọwọ̀ kò ṣeé ṣe o, ojú bá farabalẹ̀ àrímú o.
Ṣé wọ́n ti ní kí n máa bọ̀ àbí?
Irọ́ o, ó busy. Ó lè rí òun rẹ̀, ó busy. Ìráyè.
Kò ráyè.
Ẹni time.
Ẹ jíṣẹ́ fún wọn ni. Daddy wọn ló rán mi wá bá wọn.
Mo jíṣẹ́ kí tí ó fi dìfọ̀ náà, mo gíyàn yín. Yíyàn yín ó busy, yín lè attend sí anybody.
Mi ò lè take time wọn. Kò fẹ́ sáré rí wọn briefly ni.
Wo tó bá wù ẹ́ gan tó take corporate yẹ. Ẹ ní time rẹ̀ yín. Ìná ìráyè.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá tó bí wọn gangan, daddy wọn gangan lẹ́ni.
Aunty, and so.
Bóyá kẹ́ padà lọ bá mi ṣàlàyé fún wọn.
Mi ayé ń fi ìráyè fi lè bá anybody sọ̀rọ̀ bẹ́yìn. Ah! Ha! Hey.
Mo kàn fẹ́ sáré rí wọn.
And so. Ah ah. Àǹtí kì í dúró kí ṣe dúró ní àtẹnumọ́ bẹ́yìn. Mi àmì ayé ní time ó dá èsì ńlé. Ó lè ká lọ bẹ́yìn. Èsì ńlé. Eh. Ah. Àǹtí. Ah ah. Ló bá tún wo ẹ̀yìn, mo lè rán àrà sí ẹ. Ah ah. Alátẹnumọ́. Yáyé yín yín ra yìí yín lè attend sí ayé yín, daddy ẹ̀ rèé, daddy ẹ̀ rèé. After then. Ha! Máa gbaṣẹ́ lọ́wọ́ mi dàbọ̀jọ́ o.
Ìwọ ni mo ní mo lẹ́nìkan. Bàbá yé jọ̀wọ́ dá sára
Kò jẹ́ kí n wọlé o. Kódà wọn ò jẹ́ kí n fojú rí báyìí. Mi ò fojú rí títí mo fi kúrò ńbẹ̀.
Kò jẹ́ kó wọlé.
Kò jẹ́ kí n wọlé o.
Lọ́mọ tí mo bí fúnra mi, ọmọ tèmi bí ni ò jẹ́ kó wọlé, àbí kò dẹ́ ẹ mọ̀ ni?
Kò ṣe ní dá mi mọ̀ nígbà tí òun ṣe pé a ṣe ń ríra. Ó dá mi mọ̀, kódà ohùn mi tó gbọ́ ló fi padà ní kí wọ́n lọ lé mi jáde.
Lọ́mọ tí mo bí fúnra mi ló dásìkò tí mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀ ló deny mi. Ah! Ó dùn mí o. Ah! Èmi Àdìsá arówó ìyá bùlọ́, eré bẹ́dùn mi ńlẹ̀, ó dọ̀lẹ́, ẹkùn mi kú àwọn fọwọ́ bá ó máa ṣe o. Dúró, ṣé kìí ṣe ìwà tí mo wù sóhun àtìyẹ́ ẹ̀ ló ń bínú sí?
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀.
Adúnní, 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 ṣé o wá sọ pé ògbọ́n kan tí mo sọ, ṣé tí ń dùn ẹ́ ni?
Kí ni, bàbá Dàmọ́lá, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Adúnní, bí mo ṣe dé òkè ńsìn, mo expect pé at least oúnjẹ máa wà nílẹ̀, everything and all that. Then bí mo ṣe lókè, mo gbọ́ everywhere kọ́ empty, kò sí kankan lókè. Kí ló ń ṣẹlẹ̀?
Bàbá Dàmọ́lá, Ṣé towó oúnjẹ tá ẹ fi sílẹ̀ láàárọ̀ yìí nígbà tẹ́ ẹ̀ ń jáde lọ, àbẹ̀wò tí mo fẹ́ fi dáná?
Mo ń gbọ́. Èmi ò fi owó oúnjẹ sílẹ̀ ni kò jẹ́ kó dá iná. Àwọn obìnrin gidi tí wọ́n gbádùn, tí wọ́n gbọ́ nǹkan tí wọ́n ṣe, tí wọ́n bá rí pọ̀ ọkọ wọn ti ń lọ láàárọ̀, tó dẹ̀ ní pé òkè ó rí báyìí lè ní nìyẹn, ó possible kó má rí bẹ́ẹ̀ lọ́tún la o. Ó máa ti mọ̀ pé òkè, jẹ́ kí n sáré sọ̀tún, kí n sáré sósì, at least kí tiẹ̀ wá nǹkan tó kọ mi máa jẹ gẹ́gẹ́ bí obìnrin tó yẹ pé tó dẹ̀ ní làákàyè. Ìwọ kò jókòó orí burúkú síbí, ó tẹ fóònù, even gàrí lásán mi ò rí nínú ilé mi ìbálòkè. Kí ló ṣẹlẹ̀?
So kí n gé awọ mi, kí n gé awọ mi, kí n ṣe sínú kòkó ọbẹ̀ fún yín torí kẹ́ ẹ bá lè jẹun.
Èmi ní ṣé kò gé awọ? Ah, wàá gé awọ ẹ lálẹ́ yìí o. Èmi ní ṣé kò gé, kò gé awọ, kò gé awọ, tó máa gé awọ ẹ ní alẹ́. Ṣé mú fóònù ló ṣì ẹ̀ òsì ẹ ti bá ẹ. Èmi ní kò gé awọ sínú ayé ẹ ti kí ni mo lè ṣe fún ẹ lálẹ́ ní iyo tó bá wọ́n wá ṣọ́ ọ̀rọ̀ àwọn tó máa ṣe lálẹ́ yìí sìn, wọ́n wá jáde síta, wọ́n á lọ wá ọkọ̀ tí mo máa jẹ tí mo bá jẹ lálẹ́ yìí má wọnú lé o.
Ṣé fún mi lówó jẹ ni? Wọ́n kò ṣe fún mi lówó jẹ ni? Ṣé fún mi lówó jẹ ni?
Tó bá bẹ̀rẹ̀ àwọn dúró dè mí, tí wọ́n bá ti bí ẹ̀dá tó bá bí Àdùnní ní ọ̀sùn ẹ dúró dè mí.
Mo ò lọ bí kọ́kọ́, fún mi lówó jẹ, mi lọ anywhere, mi lọ bí kọ́kọ́, mi lọ bí kọ́kọ́.
Ìyẹn náà tó torí ẹ ṣàdúró eléyìí. Ah, ó tó torí o.
Ó ti mọ́wọ́ ẹ̀ kú lára mi.
Mo kàn àbí. Ẹ wo gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, òun kọ́ ló kàn ọ́n. Ẹ rọra mi kanlẹ̀ o, because ẹ tún ní wá hard nǹkan mi pẹ̀lú ìtò wà lẹ́ta ṣe ń wá ọ̀nà àti yanjú yìí. Ṣó ti yé yín? Solution ni kẹ́ jẹ́ ká wá. Ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe mí kanlẹ̀ tẹ́ ẹ̀ ń ro àròkàn àròkàn, àsìkò yìí kọ́ lẹ máa ṣẹ̀ṣẹ̀ máa regret pé má bá yín jà o. Má ẹ̀ẹ́dẹ́gbó ti tèmi náà.
Mi ò mí kanlẹ̀.
Ah, ọmọ kékeré ara mi ni mo jẹ́ náà. Ẹ̀ẹ́dẹ̀ mí kanlẹ̀, mí kanlẹ̀, ẹ ti ẹ̀gbọ́n ti tèmi, mo ṣe ń sá sọ̀tún tí mò ń sá sósì.
Ọ̀dà, my dear, kí ló kùtà tó lè tà báyìí? Cause mo láti fly out gẹ́gẹ́ bí dókítà ṣe wí. Tí dókítà bá sọ pé kó máa gbéyàn lọlé, ẹni ò lè pé 2 weeks tó kó tó jásẹ̀. Mi dẹ̀ fẹ́ kú báyìí. Torí Ọlọ́run, kí la tó lè tà báyìí?
Kí la fẹ́ tà? Pẹ̀lú gbogbo nǹkan tá ti lù tà, tá ti tà tán pátápátá, ẹ tún ní kí la tún fẹ́ tà? Ẹ bóyá ká tẹ́lẹ̀ ya tẹ́lẹ̀, nígbà tẹ́ bá dẹ̀ gbádùn tán, kó má síbi tẹ́ máa dé sí.
Wọ́n lè pé tara ẹnìkan ló ń rò ó, ní tó máa jogún ló ń rò ó. Bí bẹ́ẹ̀ kọ́, jẹ́ àtàlẹ́ yìí o. Bí wàá bá kú, iṣẹ́ ò tán o. Márùn tó máa jogún àlàáfíà mi ní kó rò.
Ẹ wà nínú condition by the ṣe tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yìí náà, ẹ̀ tí change. Nǹkan tẹ́mi fẹ́ jogún lé mò ń go títí wá tàwọ̀tàwọ̀ méjèèjì ni mo jọ ń wò àti tàwọn ọmọ pé bo ní ká dé sígbà tẹ́ bá gbádùn tán. Ẹ̀ ń sọ pé nǹkan tẹ́mi fẹ́ jogún.
Bọ́dì ni ò dá ẹ́ńjì sí wà nú ẹ̀ o.
Ẹ wò, ẹ jẹ́ ká ronú síbòmí, eléyìí ò possible.
Báyà ni kò wá, báyà ni kò wá. Ọgbọ́n.
Nígbà tó bá dẹ̀ bá yín sọ gbogbo gbà yín náà, ẹ máa lagídí, máa lagídí náà ni. Ọmọ yẹn tún fúnra rẹ̀ wá bíbá yìí.
Ẹ̀yin mi, ẹ̀yin mi, ẹ̀yin mi o.
Kí ni?
Ẹ̀yin mi, ẹ̀yin mi o.
Ẹ pẹ̀lẹ́.
Nítorí mi, ìyá mi o.
Tí mi ẹgbẹ́ kọ, ẹgbẹ́ kọ.
Òun lòrìṣà mi. Òun lòrìṣà
Babe. Babe.
Yes, baby.
Phone ẹ ring o.
Okay. Ló ń pè mí, ẹ̀ ń sí mi lè yín. So tí fóònù mi ò bá ring, tó fẹ́ jáde láì dágbére fún mi tẹ́lẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní pé.
Hello?
Hello, ibo lẹ wà, ibo lẹ wà?
Kí ló tó ń fi fóònù màmí pè mí? Kí ló ṣe ẹ́?
Ẹ wo, ẹ wo, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lé, màmí ti ṣubú, ẹ máa bọ̀.
Màmí ṣe kí ni?
Ẹ wo, mi tí ẹ mọ̀, ó dẹ̀ pé wọn ò mí bọ̀, mi tí ẹ ti ṣu, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Màmí ṣe kí ni? Hello, hello, hello.
Kí ló ṣẹlẹ̀?
Ah!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? What is it?
Kí ni? Wọ́n ní màmí ṣubú. Màmí ṣubú. Wọ́n ní màmí ṣubú. Wọ́n bí màmí lọ. Màmí ṣubú ní màmí ṣubú, màmí dẹ̀ ti kú.
Mọ́mí ṣe kí ni?
Màmí.
Mọ́mí ṣe kí ni?
Baby.
Wait, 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 wait. It's okay, it's okay.
Oh! Ah! Yeah.
It's okay, it's okay.
Mo ṣe sí ọ. Mo ti dára, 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 mo ti dára.
It's okay. Ọmọ kan tó ṣẹlẹ̀, ọmọ kan tó ṣẹlẹ̀, farabalẹ̀, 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 dúró náà. Sórí ọmọ tó pè, bóyá nǹkan tó fẹ́ sọ ni pé mọ́mì ṣubú, ti rush wọn lọ sí hospital. Ọmọ kan tí wàá ṣe. Wá kò jùlọ sí ẹ. Go sáré lọ change something. Dúró, farabalẹ̀, farabalẹ̀. No, you know what?
Let's go.
I know we can go, but you cannot go like this. Kò sọ pé mọ́mì kú, nǹkan tó ń try láti sọ ni pé mọ́mì ṣubú, wọ́n ti rush wọn lọ sí hospital. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Mo ti ṣe sí o, mo ti ṣe sí o.
Look at me, look at me, look at me. Ojú mi, èmi nìkan, èmi nìkan. Now I want you to go upstairs now, then get dressed. Kò tí a change sí kankan tó gùn jù báyìí lọ. Dúró, kí ló ń kọ́? Sùúrù. Let's go. Jẹ́ kí n tẹ̀lé ká lọ change.
Ẹ rọra ro ó. Ẹ rọra rò tó wà nílẹ̀ yìí o. Ṣé ẹ mọ̀ pé àròkàn àròkàn báyìí òun ló ń fẹkún àsundàkẹ́ wá? Tá a bá tún wá ní ká ronú fọ̀, àhọ̀ràdé egun, kódà àhọ̀ràdé egun lọ. A mọ̀ pé ó dùn yín, ó dùn yín lóòótọ́. Ẹ ṣáà jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká mọ́kàn, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ah, ẹ̀gbọ́n mi.
Mo understand yín. Ohun tó kàn ń jẹ́ kàyéfì fún mi ni wípé Àdùnní ò bá mi sọ báyìí. Kò sọ pé òun máa fi mí lẹ̀ lóní kólóbó. Kò dẹ̀ sọ pé ó máa yá. Now, ẹ wo ohun tádùnní dà lẹ́sìn mi gbà. Níbo ni mo fẹ́ bẹ̀rẹ̀? Ṣé èmi ni màá ṣe máa tọ́mọ nídà yìí? Kò yé mi.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n kó tó jẹ́ pé kí nǹkan kékeré tó ṣe wọ́n báyìí, wọ́n ti ka sáàmù sómi, wọ́n ti gbé mú. Ilé bó ṣe jẹ́ ni kò tí ì yé mi. Kí ló ṣe wọ́n gangan?
Àdùnní ò tiẹ̀ sick. Kò sick.
Wọ́n sick. Ẹ kí ló wá ṣẹlẹ̀ sí wọn ní pàtó?
Láàárọ̀ yìí, mo ṣì rí wọn, a sì kíra wa. Wọ́n dẹ̀ láwọn fẹ́ wọ bathroom, àwọn fẹ́ wẹ̀, àwọn lọ sí church. Wọ́n dẹ̀ wọnú bathroom. Èmi kàn jókòó sínú ilé. Nǹkan tí mo kàn gbọ́ lẹ́ẹ̀kan náà ni gbìí.
Ah! Ah, ó sọ, ó túmọ̀ sí pé ilé ìwẹ̀ làǹtí mi ṣubú sí. Ah, ilé ìwẹ̀ náà ti ṣubú.
Ó yọ̀ ṣubú ni. Ó yọ̀ ṣubú. Ká tó dé hospital, ọlọ́jọ́ ti dé. Ká tó gbé dìgbàdìgbà dé hospital, Àdùnní ti jọ́ lọ́hùn pé.
Ọgbọ́n màlẹ́ dá o.
Ọ̀rẹ́ ọkàn, kí ló ṣe wọ́n? Ẹ́ Yomi, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́?
Ní wọ́n wà ní bathroom pé wọ́n dẹ̀ yọ̀ ṣubú.
Wọ́n yọ̀ ṣubú? Just like that?
Just like that.
Ah. Ẹ daddy, ẹ kú àtẹ̀mọ́ra sá. Ọjọ́ jìnnà sí ọmọ ọgbọ̀n ọdún.
It's okay. It's okay. It's okay.
Mo bá ti ṣẹ̀ sí.
It's okay.
Mo bá ti ṣẹ̀ sí.
It's okay.
Mo bá ti wà ní wòwò. Àdùnní bá ti fìyà jẹ mí. Ẹ̀sìn rèé. Ẹ̀sìn rèé.
Take it easy.
Ọkọ mi, ẹ̀sìn rèé. A bá ti wà ní wòwò, àbúrò mi.
Baby, it's okay. It's okay.
Mo bá ti bọ́ sí wòwò.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mo bá ti padà ṣẹ̀ sí.
Ò ní ṣẹ̀ sí.
Ìyà bá ti jẹ mí. Ìyà bá ti jẹ mí. Ìyà bá ti jẹ mí.
Ah! Ẹ bá mi hold ọmọ yìí dáadáa. Ẹ bá mi hold ọmọ yìí dáadáa o. Ẹ bá mi hold ẹ o. Ẹ bá mi hold ọmọ yìí dáadáa o. Ẹ gbọ́. Ẹ bá mi hold ẹ o.
Sí wòwò, mo ti ṣẹ̀ sí.
Ah!
Ìyà ò lè jẹ́ kí la wà wá fún? Ẹ á wà fún ẹ, á ṣe ìyá, á ṣe bàbá fún ẹ, fi ẹ lọ́kàn balẹ̀.
Àná mi, ẹ má sọ bẹ́ẹ̀.
Kí n má sọ bẹ́ẹ̀?
Ẹ ó máa ń dùn sọ láwọn àsìkò yìí, tó bá yá kí la wà fún àdìwò, èmi náà ní bùkátà tèmi. Ẹ má sọ bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ má sọ bẹ́ẹ̀, mo understand.
Á gbìyànjú tára wa, á gbìyànjú tiwa náà.
Ìyá ló ṣàkọ́kọ́ táwọn kọ́kọ́ mọ̀ o. Kó tó mọ ẹni tó dá òun.
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀.
Babe. Babe, are you okay? Kí ló ṣe tó kàn dájókòó tó kárí bọnú síbí? What's going on? Babe, kí ló ṣe náà?
Have it.
Òrìṣà bí rẹ̀ ò sí. Abiyamọ ni.
What? Sack letter. Sack letter bíi ti báwo? Kí ló ṣe? Why tó ṣe máa sack ẹ? Ẹ kí la ṣe?
What do you mean by kí la ṣe? Kí la yín mi lọ ṣe? I've been sacked, baby.
Hey, that's why tí mo ṣe ń béèrè pé kí la ṣe tó ṣe máa sack. Ó dà pé nǹkan tí mo sọ yìí, babe, please check this. Look at this one.
I'm not in the mood, please. Just.
Baby, o lè understand nǹkan tí mo ń sọ. Check.
Leave me alone. This is not for you, right?
This is for me. What is sack What is sack me not?
This can't be for you. No, you can't be sacked, baby. Wọ́n lè sack ẹ. Wọ́n ṣe máa sack ẹ. Why tó ṣe máa sack ara méjèèjì at the same time?
Babe, I have been sacked. That's why Torí ni mo ṣe sọ pé kí la ṣe ẹ́?
Don't tell me that. You can't be.
Kí la ṣe, báwo tó ṣe máa sack ẹ tó máa sack mi náà at the same time? Why?
Baby, wọ́n lè sack ẹ.
This is it. Na ṣe bóun lélẹ́yìí. Wọ́n ti sack mi. Wọ́n ti sack mi. Wọ́n ti sack mi because kò tiẹ̀ yé mi. Ẹ but okay. Wọ́n sack mi. Kí ni nǹkan tí wọ́n sọ pé mo ṣe tí wọ́n ṣe sack mi?
Why is this happening to us?
Mo débi iṣẹ́ pé mo fẹ́ lọ fún screening. Wọ́n dẹ̀ sọ pé mo late fún screening. The next one they sack me.
Just like that.
Just like that. Not even like a warning or I don't know. It's just.
Ó ṣẹlẹ̀ sí wa now.
Just I don't know why this is happening to us.
Why is this happening to us?
Just 2 minutes late. Kò ń ṣe bóyá pé mo pẹ́ o. Kò ń ṣe bóyá pé mo pẹ́ o.
Ah. Kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ sí wa o.
Why is this?
Kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ sí family mi.
Why is this happening to us?
Kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ sí family mi o. Àdùnní.
Ọlọ́run màmí, níbo lọ́lọ́run màmí wà báyìí? Baby, this can't be happening. Okay, fine, I've been sacked, but you can't be sacked at the same time. Wọ́n lè sack àwọn méjèèjì níbi iṣẹ́. Báwo la ṣe fẹ́ survive, baby? How are we going to survive? How are we going to survive? How are we going to survive? How we... Ah, no!
Má jẹ́ bá wọn pìtàn, má jẹ́ bá wọn pìtàn, má jẹ́ bá wọn pìtàn pé mo ti lọ lárí. Ìtàn burúkú ni ohun tí ó sunwọ̀n ní. Má jẹ́ bá wọn pìtàn pé mo lówó rí. Ọlá tó fún
Oh, there anybody?
Ọlá tó fún mi,
Ọkọ mi, mi ò rí ẹnì kankan.
Jẹ́ kó bá mi kalẹ̀.
Mi ò rí anybody. And then, ṣé o notice pé látìgbà tí wọ́n sì ti kú lóríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa nínú ilé yìí?
Àtìgbà tí mọ̀mísí ti kú kẹ́?
Yeah. Okay. For instance, immediately tí mọ̀mísí kú báyìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n sack èmi náà níbi iṣẹ́. Àwọn mọ́tò tá ń lò méjì kọ́, engine ẹ̀ kàn knock all of a sudden. Àmọ́ nǹkan tó ṣe kò ṣe pé ó ti fún wa lẹ́ni sign tẹ́lẹ̀, ó kókò knock just like that.
Jọ, ṣé ó ṣe mọ̀mísí kí wọ́n tó kú ni?
Ah, mami, ṣé torí nǹkan tó ṣe pè mí lélẹ̀?
Ah, Àjọkẹ́ mi, táwa ní bá pè tí ń bá pè é, ọmọ yẹn nídìí owó ni. Mi ì dẹ̀ fẹ́ máa fi gbogbo ìgbà kí n máa kó wàhálà wa lé orí dádì.
Mọ́mì, ah, mi ò expect pé máa pè mí torí nǹkan báyìí o. Mo explain stress tí mo go through níbi iṣẹ́ fún yín, mọ́mì.
Ó yé mi, gbogbo ẹ̀ ló yé mi, ṣùgbọ́n kí ni kí n wá ṣe? Ta ni kí n lọ bá? Ta ni lọ bá? Jọ ọkọ mi, bó bá ṣe lè bá mi ṣe, jọ, mo promise mi ní dààmú ẹ, Ọlọ́run ní dààmú ẹ.
Ẹ wo mọ́mì, this is the high time tí a ní láti jẹ́ kí Faith mọ̀ pé kò kí n ṣọmọdé mọ́ o. Kò kí n ṣọmọdé mọ́ náà. Ah, báwo lèèyàn ṣe máa tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ bẹ́ẹ̀ tó máa dúró láti fún pé kẹ́gbọ́n ẹ fún ẹ lówó kó tó lè jẹun, kó tó lè ra nǹkan sára ẹ̀?
Tó bá ti ráyè á ṣiṣẹ́, kó má lọ máa wojú ọkùnrin lèmi ṣe ń wò ó.
Ẹ wo mọ́mì, ẹ jẹ́ kí Faith bọ́ síta kó wáṣẹ lọ. Ẹ jẹ́ kó lọ hustle o. Ah, ah, èmi náà ṣiṣẹ́ kí n tó rówó ni now.
Mo mọ̀, mo mọ̀, ṣùgbọ́n nǹkan tí mo sọ yìí, a gbọ́dọ̀ tó débì kan débi tó fi jẹ́ kó máa máa depend lórí ọkùnrin, tó máa máa béèrè owó, béèrè owó, béèrè lórí ọkùnrin. Ó dẹ̀ mọ̀ bí gbòòrò ṣe rí nísìnyí, ọkọ mi, jọ̀ọ́ gbà mí. Kò sí ẹni tí mo fẹ́ lọ bá àfiwọ́ náà. Mi ò lè ṣe wá gbégbá aṣẹ́wó nísìnyí àbí kí n máa tọrọ báárà.
Ẹ wo, ìyá Àjọkẹ́, the fact pé mo jọmọ tó láàánú sí yín kò mean pé kẹ́kọ̀ọ́ gbogbo bùkátà lé mi lórí o. Ah no, kò mean pé kẹ́ fi bùkátà pa mí náà, mọ́mì. Kó tó di pé mo ríṣẹ́ yìí náà, èmi nìkan náà ni mò ń face stress inú family yìí. Mo tún ríṣẹ́ tán náà, ẹ tún ṣùn kó bùkátà lé mi lórí. Fine, mo ṣe wọ̀n tí mo lè ṣe, ṣùgbọ́n eléyìí ó ti getting, as in I am tired.
Ọlọ́run ló ṣe ẹ́ lọ́mọ aláàánú. Ọlọ́run á dẹ̀ máa ṣàánú fún ẹ. Ṣé o ti gbọ́? Bó ọmọ aláàánú ṣe ń ṣe ni ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ ní tá à ń sọ̀rọ̀ ẹ̀ lágbára Ọlọ́run, lórúkọ Jésù Kristi, nǹkan tó ń fẹ́ Ọlọ́run á fún un.
Sister mi nìyẹn. Bó ṣe wà yẹn, kò kí ṣe pé wọ́n náwó sí wọn ṣẹ́ ní tì fún yín. Ọrùn mi ní gbogbo ẹ wà, ọrùn mi ní daddy, ọrùn mi ní Faith, ọrùn mi lẹ́yìn náà wà.
Tí o rí.
Èmi ò ló, ẹ wo, kò sí nǹkan tẹ́lẹ̀ sọ tó máa yí ìpinnu mi padà. Mo lówó kankan tí mo fẹ́ fẹ́ anybody. At the moment, I don't even have money. Mo ń go through a lot of stress níbi iṣẹ́, ọ̀fẹ́ ẹrù load wà lórí mi.
Ọlọ́run á bá ẹ sọ̀ kalẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ náà kò òun kó máa ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé? Tó bá jẹ́ pé òun náà ní, òun náà náwó. Ọlọ́run á dẹ̀ jọ náà ẹ̀, á bá mi dúró tì, á bá mi gbé lọ́wọ́ sókè. Sórí stress ìwọ náà dẹ̀ ń face níbi iṣẹ́ yẹn, lágbára Ọlọ́run, agbára Ọlọ́run ká. Àdúrà la máa máa gbà sí.
Àdúrà yìí náà ni. The fact ni pé mi ò lówó tí mo fẹ́ fún yín, mọ́mì. Mi ò lówó tí mo fẹ́ fún yín àbí tí mo fẹ́ fún Faith.
Mi ní. Àmì ní bí akẹ́ má bínú, mi ní àmì ní. Tó bá ní nǹkan mi tẹ́ fẹ́ bá mi sọ, yàtọ̀ sí pé ẹ tó fẹ́ dákún stress tó wà lára mi.
Ọlọ́run jẹ́.
Ẹ jẹ́ kí n mọ̀. But for now, I'm out of here. Ó dàbọ̀, máa rí yín later. Mummy, máa rí yín later. Mo lówó tí mo lè fún yàn.
O ò ní drop nǹkan kan. Ọmọ yóò dẹ̀ ń ṣe báyìí o. Kí ló wá lè ṣẹlẹ̀?
Ah.
Kó dẹ̀ máa wo lọ́jọ́ tá à ń sọ yìí, ọkọ mi. I was already stressed out. Like, everything was just happening at the same time. Àwọn colleagues mi tó yẹ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Gbogbo nǹkan orí mi ló wà níbi iṣẹ́ lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn mo tún wá délé. Kíní kan fẹ́ sanwó ọmọ like.
Babe, see, ó ṣe wọ́n náà nìyẹn, ó ṣe wọ́n ni. Ó ṣe wọ́n náà nìyẹn. See, babe, come. Ṣé o bẹ̀ wọ́n lẹ́yìn ìgbà yẹn? Did you try to beg her?
I begged, I begged, I apologized. Baby, mo bẹ̀ wọ́n and she said, mo ti gbọ́, Àdùnní ò lè parọ́ fún mi náà, wọ́n náà wọ́n ti gbọ́.
Wọ́n tó bá bẹ̀ wọ́n, kí wàá ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀ fún? And mummy tèmi dẹ̀ mọ̀ lélẹ̀, wọ́n máa ti dáríjì ẹ̀ náà. Because onígbàgbọ́ ni mummy. Wọ́n dẹ̀ máa sọ pé òun ò gbúdọ̀ wọ̀ bá ìbínú onígbàgbọ́. Yes! But kí wàá ló lè máa ṣẹlẹ̀ báyìí? Oh, babe, see, come. Ṣé lómi ò tún wá sí ẹ lórí? Think of another person. Like, think of èèyàn míì tó fi pé bóyá pé o ṣe or something tó fi pé ó lè wá ń di gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
No, baby. I can't even think straight. I am tired. Like, I'm tired. I don't know what to do.
Babe, dúró, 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 dúró. Sister ńkọ́? Ṣé kò ń ṣe pé o ṣe sister ẹ̀? Ṣé mo pé o máa ń rí sister ẹ̀ náà lójú àlá?
Aunty Damola.
Of course.
It's not possible. Ẹ̀gbọ́n mi ò lè ṣe mí now, baby.
Ah, babe, má sọ pé it's not possible. Sister ẹ̀ ló wà ń di ọ̀rọ̀ wa jàre. Ah, ẹni tó sọ pé o máa ń rí lóyún ojú àlá sọ pé it's not possible.
Oh! But I don't want to take in that direction.
Oh, babe, see, o ní láti wá bí wàá ṣe lọ bẹ̀ sister ẹ̀. Because bí mo ṣe ń wò ó sìn báyìí, àwọn nìkan ni the only person tí mo fi pọ̀ lè wá ń di ọ̀rọ̀ yìí.
Ẹ̀gbọ́n mi.
Yes, your sister.
Like, we are the same blood.
Babe, come off it jàre. We dey sọ pé you are of the same blood. Ṣé ọmọ ìyá yẹn ò lè ṣèyàn ni? Àláyé tá a wà ń sìn. Ah, ṣé ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé kò máa ṣe ìyàwó ni àbí ìyàwó máa ṣọkọ, bàbá ò máa ṣọmọ ni, ìyá ò máa ṣe ọmọ ni? Àbí kí ni nǹkan tó ń sọ? Òun wá sọ pé you are the same blood. See, come. I'm not even saying that you should go and fight her. But bó ṣe máa lọ bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́ kó dáríjì ẹ́, that's all.
Bó kí ni mo ṣe fún wọn? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe?
Ah, babe, why you acting like this? This is not the time to be talking about this. This is not the time to be.
Baby, I'm just scared. I am scared.
Using your emotion. Babe, put your emotion aside. Let's be logical about this thing. Jẹ́ ká wá bá a ṣe fẹ́ lọ bẹ̀ àǹtí ẹ̀ yìí, I mean sister ẹ̀ yìí.
Okay. Okay.
Ah, Fíkáyọ̀, má bínú pé mo dá jókòó. Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Jókòó padà náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wà báyìí. Sister mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ah, kí ló ṣẹlẹ̀?
Gbogbo ọ̀nà tí bá ti fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ah, ní sùúrù, dìde kó jókòó padà náà.
Ẹ jẹ́ kí n wà báyìí. Ẹ jẹ́ kí n wà báyìí, ẹ dáríjì mi.
Dúró, ní sùúrù, Fíkáyọ̀, ọ̀rọ̀ ẹ ò fẹ́ yé mi o. Kí ló dé tó ń pariwo kí n dáríjì? Ó ò ṣẹ̀ mí.
Ah, sister mi, mo ṣẹ̀yìn, ayé mi ti bàjẹ́.
Ah, Ọlọ́run ò ní jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti sack mi, wọ́n ti sack ọkọ mi.
Ah! Kí ló ṣẹlẹ̀? Èmi ìgbà tí mo tiẹ̀ rí ẹ, mo rò pé bóyá o wà on leave àbí nǹkan ni.
Mi ò sí on leave. Wọ́n ti sack mi, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ọkọ mi. Sister mi, mọ́tò méjèèjì tèmi àtọkọ mi ń lò, wọ́n ti gbà á. Méjèèjì ta tún manage lẹ́yìn tó gba official car, engine ẹ̀ ti knock.
Ọlọ́run ọba.
Sister mi, gbogbo nǹkan ló ti ń dojú rú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo ti mọ ẹjọ́ mi lẹ́bi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi.
Sùúrù, Fíkáyọ̀. Gbogbo nǹkan tó ń ro yìí, ọ̀rọ̀ ò gbábẹ́ ẹ́. Fine, o ṣe nǹkan tó dùn mí, o sọ̀rọ̀ sí mi. Àmọ́ èmi náà ti sọ tèmi padà, mo dẹ̀ ti gbàgbé ẹ̀ síbẹ̀. Tèmi náà tó mi náà di lẹ́rù o. Sórí tóníkálukú àbí tiẹ̀ lẹ́wù ni. Èmi náà ní tèmi lára. Èmi àtọkọ mi náà nǹkan ò dánmọ́rán fún wa. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà.
Oníkálukú ló ní nǹkan tó ń ṣe, a kàn ń daṣọ bò ni. Mi jọ ẹni tí ò bá níṣòro tiẹ̀ ló máa sọ pé òun fẹ́ lọ máa kó ná mọ́ tọmọlàkejì. Èmi náà ní tèmi tí mò ń bá yí kiri.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Sister mi, ẹ gbàdúrà fún mi, ẹ má wù mí káyé mi bàjẹ́, ẹ jọ̀ọ́.
Fíkáyọ̀, Fíkáyọ̀, ní sùúrù, ní sùúrù. Gbogbo ibi tó ń ronú lọ yìí, ọ̀nà ò gbàbẹ̀ o. Má lọ máa rò pé bóyá èmi ni mo wà ń di ọ̀rọ̀ ẹ̀ àbí èmi ni mò ń ṣe ẹ́ o. Fine, o sọ̀rọ̀ sí mi, o ṣe nǹkan tó dùn mí. Èmi náà dẹ̀ ti sọ̀rọ̀ sí ẹ padà, èmi dẹ̀ ti gbàgbé ẹ̀. Ìyẹn ò wá ń sọ wípé kí n torí ẹ̀ kí n máa lọ ṣàbúrú sí ẹ. Ah, lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Ẹ̀jẹ̀ mi ní ẹ̀ náà, àbúrò mi ní ẹ́, mi ò lè má ṣe àbúrò mi náà. So o má tiẹ̀ ronú lọ bẹ̀ rárá àti rárá. Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, ẹ má wò mí ràn káyé mi bàjẹ́ tán pátápátá. Ẹ jọ̀ọ́.
Ó dà, kò sí wàhálà, màá gbàdúrà fún ẹ. Àmọ́ ní lọ́kàn pé èmi kọ́ ni mo wà ń di ọ̀rọ̀ ẹ. Agbára Ọlọ́run, gbogbo òkólọ ẹ lọ́lọ́run máa dá padà.
Àmín.
Gbogbo nǹkan tí ó kù díẹ̀ káàtó, Ọlọ́run máa ṣe láṣẹ pé.
Àmín, àmín àti
Gbogbo ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀, Ọlọ́run á bá ẹ bòró ìtura sí ẹ. Ọlọ́run á dẹ̀ dùn ẹ́ nínú.
Àmín mà.
Àbúrú kan ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Àmín mà.
Kò ní ṣẹlẹ̀ sí mi náà.
Thank you so much, my sugar.
Pẹ̀lẹ́.
Sorry, sugar, I'm so sorry. I'm so sorry.
Orí mi mọ́ burú.
Yeah, pẹ̀lẹ́.
Orí mi mọ́ burú o.
Ọṣẹ́.
Káyé mi mọ̀mọ́ dojú. Ọ̀nà mi kò mọ̀ ṣe dàrú. Iṣẹ́ mi kò mọ̀ ṣe dàrú o.
Hello.
How are you?
Yeah, I'm okay. Báwo ni?
Okay.
Pẹ̀lẹ́.
Báwo ni?
Yeah, a dúpẹ́.
Mo tètè dé, kí ló ṣẹlẹ̀?
Ó, mo tètè dé jàre. Kò sí nǹkan kan tí mò ń ṣe náà. So, mo ṣe lọ tí mo débẹ̀ yẹn. Kò pẹ́ náà tí mo padà dé.
Tí wọ́n náà wọ pàtó.
Ah, kí ni nǹkan tó sọ? Ah, same old story náà ni. Don't worry, we'll look into it and get back to you. And what can I do? Mo lè ṣe dé, mo kàn ń wo TV. Báwo wá níbi tí wọ́n náà lọ? Kí ni sister wa sọ?
You know I told you now, sister mi. Mo ṣe débẹ̀. Wọ́n ṣà ní ẹ, o ṣẹ̀ mí o, mi lè bínú sí ẹ, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n, like I told you earlier. Ẹ̀gbọ́n mi ò lè bínú sí mi tó level yẹn náà. And besides, ọkọ mi tó ní kálukú wà lára ẹ̀.
Ó ṣáà ti bẹ̀ wọ́n. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò bínú.
Iye. Mo ti bẹ̀ wọ́n.
At least àti ṣe ti side ibẹ̀ yẹn, báyọ̀ ó ṣe lọ yẹn ló dáa. Ọkàn tí ẹ máa clear pé ah, èèyàn ń make effort.
Well, mo ti ṣe nǹkan tó ní kí n ṣe sọ. Ìyẹn ti kúrò ń bẹ̀. Kí ló ti wá jẹ?
Ó, mo kàn ṣáà wá bí jàre, àwọn tí bèbí ò tí pa mí.
Ọmọ ọmọ ẹ̀dá kíkẹ́ lọmọ. Kíkẹ́ lọmọ. Ọmọ máa kà mí lóhùn. What is the problem? Báwo ni? Ọmọ mi kọ́?
Ó ń sùn lọ́wọ́.
Mo rọ́ pẹ́ dáńsùn by this time. Lọ bá mi jí, lọ gbé wá fún mi. Lọ jí, lọ jí, lọ jí, lọ jí jàre. Á sùn nísìnyí, kò ní jẹ́ kéèyàn sùn lóru. It is well. Báwo ni? Kí ló ti jẹ?
Wèrè Démọ́lá tá a gbé Uber fún ló ń pè é.
Okay.
Kó má fún mi story o, because ó lè máa sọ pé kíní kan ṣe delivery or something.
Kò tí ẹ gbọ́dọ̀ sọ story for now. Òun náà gbọ́dọ̀ mú story wá báyìí.
Hello?
Kí ló sọ kó ṣẹlẹ̀? Ó ṣe kí ni? Ó fi mọ́tò gbá láboyún.
Ah!
Police station mo ló wá wà báyìí. Wọ́n ti mú mọ́tò, wọ́n ti gba mọ́tò mi lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ah! Oh, okay.
Ṣé o ti rí kan sí? O ti dé mọ́lá sí bá sọ pé òun lọ fi mọ́tò kan láboyún. The only thing tó tún mú wálé fún yàn. Mo dẹ̀ máa ń sọ fún, mo ní pé kó máa rọra. Mo gọ́gọ́rọ́ ẹ̀ ti pọ̀ jù.
Baby, pé Mr. Raji.
Mr. Raji, Mr. Raji àbí
Pé Mr. Raji.
Mọ́mì! Mọ́mì! Mọ́mì!
Mr. Raji.
Wọ́n wọ́n ní mọ́mì wọ́n pẹ́ náà mà sọ̀rọ̀.
Ẹ mo gbọ́dọ̀ ṣe kí ni?
Baby, mo bá gbọ́dọ̀.
Mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbà mí. Mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ ṣe kí ni?
Mo kú o! Mo kú o!
Ẹni kò ṣàárẹ̀, nǹkan kan ò dẹ̀ ṣe, ó kàn fò ṣánlẹ̀, ó dẹ̀ kú. Ilé lágbára o.
Ẹ sà, according to nǹkan tí ọ̀rẹ́ mi sọ fún mi, ó ní ọmọ yẹn kò sùn, pé kò dẹ̀ jí mọ́, nǹkan kan ò ṣe, kò sick.
Ó kàn sùn kò jí. Ṣé bí irú oorun tó sùn yẹn, ìwọ ò mọ̀ pé ó ti lọ́wọ́ ayé nù ni? Ipa abẹ́rẹ́ báyìí dẹ̀ lókun ń tọ̀. Wo bí ohun tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀yẹn fi yẹn dá mi, ọ̀rọ̀ àgbà ni. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Ìyẹn túmọ̀ sí pé ejò lọ́wọ́ nú nìyẹn.
Ó lẹ́sẹ̀ nú gan pàpà. Ọ̀rẹ́ ẹ̀ ló máa bá sọ̀rọ̀. Bó mú ìyàwó ẹ̀ kó fà á mọ́ra. Gbogbo ẹkún tó ń sùn yìí, kán sunkún látẹ̀lé dọ̀la, kò ní kọ́ ọmọ yẹn dìde ńlẹ̀ mọ́. Ẹ́ wọ́n bára wọn sọ ètò ń jò tó. Àmọ́ kó má dùn wọ́n o. Àmọ́ kán rò níwọ̀n. O ti gbọ́, ìwọ ló níṣẹ́ ṣe tó pọ̀ jù.
Ẹ Yomi, you have to take heart.
Òun náà ló ti sunkún.
O ní ìdìbò gbélé náà.
Wọ́n ṣe jọ ń bara jẹ́.
Wọ́n tó jẹ́ kó fàyàwó ẹ̀ mọ́ra, àwọn nǹkan tó ṣe.
Òbí, nǹkan tó bá yẹ kí èmi ṣe, alájọbí máa ṣe nǹkan tó bá yẹ kí n ṣe. Èmi ò lè máa wò yín ràn báyìí kí ìyà máa jẹ yín. Ṣé o ti yé?
Ọ̀rẹ́, take heart now.
Ah, abẹ́wà gbà mí ni.
Ọ̀rẹ́ mi pàtàkì, Tàdùnní. Ah, ọ̀gá o. Kí ló dé tá a jọ sọ̀rọ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ rí báyìí lẹ́yìn ikú ẹ̀? Àjọsọ báyìí. Ah, ah. Èmi àti ẹ̀ máa jọ sọ báyìí, àjọsọ báyìí. Ah, ah. Kí ló dé? Nǹkan tó bá mi sọ kọ́ leléyìí. Nǹkan tó sọ fún mi ni wípé bóyá o wà láyé, Àdùnní, mo ní bóyá o sí láyé mọ́. Ó ní mi ní mọ́ bójú ọmọ ló sọ fún mi. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Nínú àwọn àdúrà tó bá gbà fún mi, oní lójú ẹ, oní lẹ́yìn ẹ, oní mi ní mọ̀ bànújẹ́ lábẹ́ bó ti wù ú rí. Ìyá mi, kí ló wá ṣẹlẹ̀? Olúwa fi káyọ̀ ẹ̀ bá ti mọ̀ bànújẹ́. Kí ló dé tí bànújẹ́ fi lé mi ṣe bùgbé lẹ́yìn ikú ẹ̀, Àdùnní? Kí ni mo ṣe? Ó ní bí mo ṣe ń ṣèkẹ́, bí mo ṣe ń ṣègẹ́. Ó ní bí mi ṣe jẹ́ kó rí bànújẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan. Àdùnní, ó ní mi ní rí bànújẹ́. Inú mi ò bá dùn. Kò tí fi tèmi kọ́ mọ́kàn mi. Mo máa ti kó bá. Àdùnní, kí ló dé tójú ẹ̀dá tẹ́yẹ ò dáa? Ah.
Bá ti blend watermelon àti date fún ẹ.
Oh, Young lady.
Tó ṣe máa handle mi.
Young lady, yeah, ìwọ gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Baby.
Ìwọ.
You mean me?
No, máa táṣà rẹ̀ mú lóríire. Ti yẹ bẹ́ẹ̀, máa táṣà rẹ̀ mú lóríire. Young lady ni mo bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ méjì ni, ìwọ dúró, yẹ.
Babe, let's go now.
Ìwọ lè yẹra kóun dúró. Tó bá wá rú ẹ lójú, o lè máa lọ. O sọdá sọ̀hún nìyẹn. You are done.
Is this one mad?
Ó sọ wípé young lady, young lady, young lady. I'm a man, I'm not a lady. So he's talking to you.
What do you mean he's talking to me, babe?
Babe, he's talking to you.
Oh, You may be looking at me as if I'm mad. Bóyá orí mi ò pé àbí? Àwọn àmì torí ẹ̀ ò pé ń sìn. Ẹ̀gbọ́n mi ò ta sí yín. Ẹ yẹra ni mi sọ. Ẹ yẹra.
You can't be talking to my husband like that.
O jẹ́ fèbó lẹ̀ torí wọ́n ló kùn fa ìgbésí ayé yín. Ìwọ gangan ní source problem ọkọ ẹ. Bóyá kó súnmọ́ bí kó o fi ti gbé ìyàwó ọ̀rọ̀. Wò ó, láàrin mi àti ẹ, wẹ́ ò ní problem. Àwọn òbí ẹ ló ṣẹ̀. Àtọ́dọ̀ wọn ní ìṣòro tó ń face tiwa. Kò wá solution sí kíá. Are you alright? Are you there? Ṣé o normal? Okay. If you did not get it, you did not get it nìyẹn. Olùsí ẹ̀tọ́ nìyẹn.
Wá wọ́n ẹ̀ wá gbèsè ọ̀rẹ́ ẹ̀. Babe, let's go.
Sense wà nù kan tí máa yé sọ. Like, if you tó bá wò dáadáa, ọ̀rọ̀ wà nù ọ̀rọ̀ tó sọ. Àwa méjì ń lọ, ó sọ pé young lady. Mo tún wò báyìí pé bẹ́ẹ̀ mi ló ń bá wí. Ó ní no, pé èmi kọ́, and truly I'm a man, you are a lady. And ó dẹ̀ sọ pé báwo ló ṣe mọ̀ pé a ní problem, tó dẹ̀ sọ pé problem ta nípa pé.
Really?
Ìwọ ló kó wá sí, do you get?
Really?
So that means he knows what he's saying.
Really, baby?
Yeah.
Like really?
Yeah. See, me, bá sọ pé kásá. Ẹ wo, uncle.
Hello, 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 baby. Hello, babe.
Ọ̀rọ̀ ni máa yẹn sọ. Because tí ìwọ náà bá ro dáadáa, tó ro àwọn àlá tó ti ń lá previously, ó mọ̀ pé ó máa ń sọ pé òun gbóhùn mọ́ sí lójú àlá. So think about it critically. Wàá mọ̀ pé ọ̀rọ̀ ni máa yẹn ń sọ.
So, mọ́mì mi ni mo ṣe.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
But Àdùnní ò lè ṣe mí náà. Babe, Àdùnní, bóyá ó wà láyé, bóyá kò sí láyé, kò lè ṣe mí. See, I don't want to think in that direction.
See, babe. It's like you're not getting this thing. This is a total stranger. Tí ò mọ̀ ẹ́ rí. Èèyàn dẹ̀ ń fún ẹ message. Ó dẹ̀ wá bí òun sọ pé ẹ Àdùnní ò lè ṣe ẹ́. Is it all about wọ́n ṣe mí àbí wọn ò ṣe mí nìkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní àbí way forward?
Àdùnní ò lè ṣe mí nìkan tó kàn ń tẹnu mọ́.
Because I know my mother.
See, it's not about you knowing your mother. It's about what is happening to us. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa, solution tá máa wá sí. Ó rẹ̀ sọ pé Àdùnní ò lè ṣe. That's not the point. Point is, báwo la ṣe fẹ́ rí solution sí nǹkan tó ń ṣẹlẹ̀? What is the way forward? Kí ni nǹkan tá fẹ́ ṣe?
Ọkọ mi, like I said before, I do not want to go in that direction.
See, ṣé orí nǹkan tèmi fi òpó yẹ ká máa ronú sí ni pé nǹkan tá a lè ṣe sí, solution sí nǹkan tó wà nílẹ̀, and how do we go about it? Kò ju pé ká tọ̀ àwọn tó nímọ̀ jù wá lọ, kó tọ́ wa sọ́nà lórí ọ̀rọ̀ ẹ̀, and that's it.
Babe, I don't want to think in that direction at all. I do not want to do that. At all. Not at all.
You don't want to think in that direction. Pẹ̀lú gbogbo nǹkan tá à ń fèsì.
I'm not going to follow you. I'm not going anywhere.
What do you mean?
I'm not going anywhere.
What do you mean? So, what are you saying?
You heard me.
I heard you. So what you're telling me now is that you don't want to go through that direction.
But how does it sound? Does it make sense to you?
It's like you're comfortable with the way we're living our life.
He's just a stranger, baby.
And that is why we need to act on what he said. Because kò mọ̀ wá. Kò mọ̀ wá, ó dẹ̀ mọ̀ ṣòro ayé wa. And he gave us the solution to our problem. You are here not ready to solve it.
Ìyá mi ò lè ṣe mí now.
Nǹkan tẹ́mi ṣámọ̀ ni pé we need to do something. Àwọn tó mọ̀ jù wá lọ, a ní láti tọ̀ wọ́n. Ká wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Because we cannot continue like this and we keep saying that pé ìyá mi ò lè ṣe mí, ìyá mi ò lè ṣe mí, ìyá mi ò lè ṣe mí. For how long are we going to continue with ìyá mi ò lè ṣe mí? A stranger gave you message and you're saying ìyá mi ò lè ṣe mí. So act on it o. Let's think about what we can do, because you cannot just sit there and keep saying that pé kí ni pé wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe for what now?
Babe, because I know my mom. I know her too well.
Jọ̀wọ́ dá sọ̀rọ̀ mi. Ó ti ń dá fún mi rí, kò tún dá fún mi mọ́, kó má ṣe jẹ́ ti tèmi o. Ohun bí ẹkún bí ẹkún, kó má ṣe jẹ́ ti tèmi.
Ẹ kúlẹ̀. Yeah, ẹ ṣé gan ni, Pastor.
Èdùmàrè yé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò fi wá sí òkùnkùn bó ti wúwú kò mọ̀, àti pé kò jẹ́ ká tẹ orí bọ inú igbó láti lọ máa ṣọ́ igbó tó dí. Arábìnrin, gbogbo ohun tó ń rújú tó ń dàrú, ó wá láti pa ẹ̀ṣẹ̀ tí ẹ dá. Ẹ̀ṣẹ̀ yìí dẹ̀kẹ̀rẹ̀ látara àwọn òbí yìí ni.
Pastor, ṣe rí nǹkan tẹ́ sọ sìn tí máa sọ fún yín pé first time tá a ṣe ń gbọ́ lélẹ̀, irọ́ ni mo pa. Oríṣiríṣi irú ẹ̀ láti gbọ́. As a matter of fact, eléyìí tá a gbọ́ last ni wípé tí ò bá lọ ṣàtúnṣe níbi tó yẹ kó ti ṣàtúnṣe, pé nǹkan máa worst jù báyìí lọ.
Lóòótọ́ ni. Arábìnrin, ǹjẹ́ ẹ rántí nígbà tí bàbá yín
Wọ́n ti ní kí n máa bọ̀ àbí?
Irọ́ o, ó busy. Wo lè rìn rìn, ó busy. Ìráyè.
Kò ráyè.
Èní táìmù.
Ẹ jíṣẹ́ fún wọn ni. Dádì wọn ló rán mi wá bá wọn.
Mo jíṣẹ́ ẹ̀ kí tí ó fi dìfọ̀ náà mo gíyàn yín. Yíyàn yín ó busy, yín lè attend sí anybody.
Mi ò lè take time wọn.
Ah.
Kò fẹ́ sáré rí wọn briefly ni.
Wo tó bá wù ẹ́ gan tó take corporate yẹ. Ní táìmù rẹ̀ yín. Ìná ìráyè.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá tó bí wọn gangan, dádì wọn gangan lẹ́ni.
But aunty, and so.
Bóyá kẹ́ ẹ padà lọ bá mi ṣàlàyé fún wọn.
Ní ayé yóò fi ìráyè fi lè bá anybody sọ̀rọ̀ bẹ́yìn. Ah.
Ha!
Kò jẹ́ kí n wọlé o. Kódà wọn ò jẹ́ kí n fojú rí báyìí. Mi ò fojú rí títí mo fi kúrò ńbẹ̀.
Kò jẹ́ kó wọlé.
Kò jẹ́ kí n wọlé o.
Lọ́mọ tí mo bí fúnra mi, ọmọ tèmi bí ni ò jẹ́ kó wọlé, àbí kò dẹ́ mọ̀ ni?
Ah ah, kò ṣe ní dá mi mọ̀ nígbà tí òun ṣe pé a ṣe ń ríra. Ó dá mi mọ̀, kódà ohùn mi tó gbọ́ ló fi padà ní kí wọ́n lọ lé mi jáde.
Lọ́mọ tí mo bí fúnra mi ló dásìkò tí mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀ ló deny mi. Ah! Ó dùn mí o. Ah! Èmi Àdìsá arówó ìyá bùlọ́. Eré bẹ́dùn mi ńlẹ̀, ó dọ̀lẹ́. Ẹkùn mi kú, àwa fọwọ́ bá.
Ó máa ṣe o.
Ẹ̀yin lẹ dẹ́mi bàbá yín légbodò. Nítorí wípé ẹ ń pe ìjà ìyá yín ní iṣẹ́ tí kò fẹ́ràn yín rárá. Pẹ̀lúpẹ̀lú wípé ìyá yín tún tọ́ yín sọ́nà ní ọ̀nà tẹ́ máa gbà.
Ti jẹ̀bi. Ọkọ mi, mo ti jẹ̀bi. Mo ti jẹ̀bi, mo ti jẹ̀bi. Ti jẹ̀bi o. Ti jẹ̀bi o. I was just being a child. Lóòótọ́ ni mo wá wọn lọ. Bọ̀dé ìwé tó ṣe act sí mi ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí n ṣe wà wọn. Ọkọ mi, wọn ò wùwà dáadáa sí mi. Wọn ò ṣe dáadáa sí mi. Wọn ò ṣe dáadáa sí mi. Wọn ò ṣe bẹ́ẹ̀ nípa fẹ́ rí mi.
Ṣé ìwà tí bàbá yín wù sí yín àbí ọ̀nà tí ẹ̀yin gbé gbà yàtọ̀ sí ìtọ́sọ́nà ìyá yín tẹ́ ṣe lè ṣe é?
Olúwa. Oh. Ah.
Ṣé ti rí nǹkan sìn? Ẹ́ ṣé ti rí nǹkan sìn? Tí mo bá ń bá ẹ sọ, wàá sọ pé inú mi ń rùn. Ẹ́ ṣé ti rí nǹkan sìn? Ẹ́ ṣé ti rí nǹkan tó kó wa sínsìn? Ẹ́ o ti fi tiẹ̀ o ti fi tiẹ̀ o ti fi kó bá mi.
Pásítọ̀, ẹ gbà mí, kí la wá fẹ́ ṣe báyìí? Pásítọ̀, kí la fẹ́ ṣe? Àìmọye ìgbà ni mo ti rádùn ní lójú oorun. Àìmọye ìgbà ni mo ti rí ìyá mi. Àìmọye ìgbà ni mo ti rí. At a point, mo kọ́kọ́ rò bóyá wọn ni mo ṣe ní mi mọ̀ pé mi ni mo lọ forí kọjá kárí wá wálé. Mi mọ̀ pé bàbá mi ni mo kọsẹ̀ lára ẹ̀. Kí la fẹ́ ṣe? Ẹ bá mi bẹ̀ Ọlọ́run. Ẹ bá mi pè níbi tó ti gbọ́. Ẹ bá mi fohùn tẹ́ fi ń pè pè. Ayé mi ti ń bàjẹ́ lọ. Ayé mi ti ń bàjẹ́ lọ. Mo ti fi tèmi kó bọ́kọ mi. Mo máa ti fi tèmi kó bọ́kọ mi, mo ti fi tèmi kó bọ́mọ lọ́mọ. Ẹ bá mi pè, ẹ bá bá mi Ọlọ́run.
Arábìnrin, bí mo ṣe ń wò yìí, ó jọ bẹ́ẹ̀ ni pé ẹ ò ní ilé ìjọsìn kankan. Ó bá bó tilẹ̀ ń ṣe mọ́ṣáláṣí ni tàbí church tẹ́tí lọ máa ń.
Mi lọ síbi kankan. Ní pásítọ̀. Ah, mo nígbàgbọ́ náà dùn ní. Ah, ooo. Mo mọ̀ nígbàgbọ́ náà ọ̀rọ̀ tí ìyá mi bá sọ sínú ayé mi. Mo gbàgbọ́ wípé ní kíkú ni, ní yíyè ni, kò wá sí nǹkan tádùn ní sọ sínú ayé mi tí ó wá sí mo ṣe. Ìyá mi lórí ṣàmì, ìwọ lórí ṣàkúnlẹ̀ bọ́ mi. Àdùnní ni bridge tó wà láàárín èmi àtọlọ́run. Àdùnní ló bá mi bọ́lọ́run sọ̀rọ̀. Ó dẹ̀ sọ wá sí ìmúṣẹ. Bó ṣe ń sọ, bẹ́ẹ̀ ló ṣe ń wá sí ìmúṣẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fohùn tiyín náà pọ̀ lọ. Ẹ bá mi pẹ́.
Ẹ bá mi bẹ̀.
Lára àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ ti ara àwọn òbí yín gbà náà lélẹ́yìí, Ọlọ́run ọba kò fẹ́ pé kí a mú ohunkóhun àbí ẹnikẹ́ni ká gbé síwájú òun. Ẹ̀yin wá gbé ìyá tí yín, ẹ gbé lé orí Ọlọ́run. You are meant to first and foremost put your trust in God. Kí ẹ máa ké pe Ọlọ́run. Ìyá yín will be secondary. Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ náà tó wà ní wípé ẹ máa lọ nínú àwẹ̀ ọlọ́jọ́ méje. Nínú àwẹ̀ ọlọ́jọ́ méje ni ẹ ti máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidigidi gan ni. Ẹ̀ṣẹ̀ ilé tí ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run nípa gbígbé èèyàn ẹlẹ́ran ara síwájú Ọlọ́run, àti ẹ̀ṣẹ̀ ilé tí ẹ̀yin fúnra lára yín ṣẹ̀ sí èèyàn ẹlẹ́ran ara tí ẹ ti pàṣẹ fa wàhálà sínú ayé yín.
Ẹ wá gbà. We will do that.
Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n sọ pé o máa ní láti lọ́nu fasting and prayer fọjọ́ 7.
Rárá o, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa gbàwẹ̀ náà. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa gbàwẹ̀ àti. Àbí nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe ẹ̀yin méjèèjì ló ṣẹlẹ̀ sí. Tí o bá ti bá ojú, o ti bá imú. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa gbàwẹ̀ àti àdúrà náà.
Kò sí problem.
After that,
Tí o bá ti yọ kan pẹ̀lú. Fasting and prayer for 7 days.
7 days. Àánú Ọlọ́run máa wà yìí rí. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run àlàyé, ọba tó ń jẹ́ èmi ni máa ṣe bẹ̀rù, ọba aláàánú jùlọ.
Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣẹ́gun. Jọ̀wọ́ má ṣojo, gbàdúrà o. Ohunkóhun tó bá rú ẹ lójú, sátọ̀ kábíyèsí lọ. Kó gbàdúrà sí lókè, yóò sì gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ̀. Mo ní kó gbàdúrà sọ́lọ́run, torí pé àdúrà ló lè ṣẹ́gun, ló lè ṣẹ́gun.
Bàbá mi, mo gbáyé mi tọ̀ wá o. Ìwọ nìkan ló lè bá mi tó kókó. Kò sẹ́nìkan tó lè bá wa tọrọ ayé wa. Àyàfi ìwọ Ọlọ́run Ẹlẹ́dàá. Àwọn tó ti tọ̀ ọ́ wá, má má ta wá nù.
Àmín Jésù.
Ẹlẹ́dàá. Ó sọ pé aláàánú ni yín ló jẹ́ ká tọ̀ yín wá. Olúwa fàánú gbà wá.
Àmín Jésù.
Ah. Ní bẹ́nikẹ́ni bá tọ̀ yín wá, ẹ̀yin kì yóò tánú lábẹ́ bó ti wù ó rí. Bàbá tọ̀ yín wá, ẹ fàánú gbà wá.
Àmín.
Ẹlẹ́dàá ohun gbogbo, ẹ má jẹ́ àgbààgbà tí àdúrà.
Àmín Jésù.
Abẹ̀bẹ̀ fún àánú. Ẹ Èyí tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ bí iyanrìn etí òkun. Olúwa, ẹ fàánú ṣílẹ̀kùn.
Àmín.
A bẹ̀bẹ̀ fún àánú èyí tó lọ sálálú bí omi òkun tó bẹ́ẹ̀ gẹ́ tó mọ aráyé kò rídìí rẹ̀. Olúwa, ẹ fàánú gbà wá.
Àmín Jésù.
A rí gbọ́ lẹ́nu àwọn ènìyàn yín gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run. Wọn náláàánú ni yín. Àdùnní ìyá mi sọ bẹ́ẹ̀. Wọ́n ní bí mo bá béèrè, wọ́n ní n ò rí gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá fàánú gbà wá.
Àmín Jésù.
Àjà àgbààgbà tí àdúrà.
Àmín.
A mà ti ń fàánú béèrè. A mà ti ń kanlẹ̀kùn àánú. Má má jẹ́ kí lẹ́kùn àánú ó tì mọ́ wa. Bàbá gbà wá. Fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Olúwa fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Olúwa fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Olúwa fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Olúwa fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Ẹlẹ́dàá fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Ẹlẹ́dàá fàánú ṣílẹ̀kùn.
Àmín.
Olúwa kanlẹ̀kùn tomijé tomijé lójú. Ẹlẹ́dàá fàánú ṣílẹ̀kùn.
Àmín Jésù.
Ọlọ́run fàánú ṣílẹ̀kùn.
Àmín Jésù.
Ah! Ìgbà ìmọ̀ ló ṣe mí. Ẹlẹ́dàá, ìgbà ìmọ̀ ni. Ìmọ̀ ọmọdé ló ṣe mí àánú. Àánú ni mo bẹ̀bẹ̀ fún o, ẹlẹ́dàá ohun gbogbo. Ọba mi tó ní mí tẹ̀mítẹ̀mí. Ah, ah. Ọmọ kì yóò wá béèrè àkàrà kẹfún lókùúta bí. Àánú ni mo béèrè fún. Mo máa ti fomijé kanlẹ̀kùn. Bàbá, mo kanlẹ̀kùn àánú. Ṣílẹ̀kùn ayọ̀ náà o, alágbára. Ṣílẹ̀kùn oore rẹ. Ṣílẹ̀kùn ayọ̀ náà o, alágbára. Ṣílẹ̀kùn oore rẹ. Mo ti wà lẹ́nu ọ̀nà o, bàbá. Hey! Mo ń kọlẹ̀kùn. Bàbá, ṣílẹ̀kùn fún wa o. Àti bí àtọkọ mi, Olúwa. Ṣílẹ̀kùn oore rẹ. Lè dáríjì bí. Mo máa ti fi tèmi kó bọ́kọ mi. Ọmọlọ́mọ. Mo máa ti sátọ̀ wá. Ajá mi ti forí kó mi, ó ti mọ̀ lọ ní olórí. Olúwa gbà mí. Bàbá gbà mí o. What are you trying to do?
Well, mo fẹ́ break, of course.
No, we're not going to pray. Drop it. Give me your hands. Jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
A dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní àti oore ọ̀fẹ́ tẹ́ fún wa ní ọjọ́ tóní. Bàbá, a dúpẹ́ pé ẹ wà pẹ̀lú wa nínú ìrìn àjò náà. Ẹlẹ́dàá àtọ̀rọ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ tí a mọ̀ọ́mọ̀ dá, èyí tí a ò mọ̀ọ́mọ̀ dá, Ẹlẹ́dàá ẹ dáríjì wa.
Àmín Jésù.
Gbogbo àfọwọ́fà níbi tí a ti mọ̀ àti níbi tí a ò tiẹ̀ mọ̀ rárá tí a ti mú ọ̀nà ògo yín bínú, Ẹlẹ́dàá ẹ dáríjì wa.
Àmín Jésù.
Ẹ fojú pa àṣìṣe wa rẹ́. Ẹ má jẹ́ àgbàgbà tí àdúrà.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ fàánú gbẹ́rùn ẹ̀bẹ̀ wa.
Àmín Jésù.
Orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
So, you can go ahead.
Thank you.
Water first. Water, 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 water.
Babe.
Babe, water first, the fruits. Aha. Better.
Jensen.
Ẹ ti lè jẹun sí.
Gbàdúrà wa.
Amen. Babe! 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 The results.
What result?
The pregnancy results.
What about it?
Babe, we're pregnant again.
Positive.
Yes, baby.
Positive.
Baby, we're pregnant again.
Pregnant. Pregnant again. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. So we are going to be having another baby. We're going to be having another baby.
Our baby is back.
Olúwa ṣé o.
Oh God. Oh, thank you, Jesus. Thank God.
This is calling me. Olúwa ṣé o.
Thank God.
Hello? Yeah, Abayomi speaking. What did you say? Kí n resume padà sọ́fíìsì lọ́la. Oh, and the company will compensate me. Nǹkan tó sọ pé wọ́n sack mi fún tẹ́lẹ̀ pé it was just like a complete wrong accusation, right? Ah, okay. Thank you. Thank you so much. Thank you so much. Thank you. Thank you. Thank you. Thank you. HR ló ṣe pè mí tán sìn. Wọ́n sọ pé company pé kí n resume padà síbi iṣẹ́ lọ́la. Wọ́n sọ pé àwọn máa compensate me for the period of time tí mo fi wá létí mi lọ síbi iṣẹ́. Congratulations to us. This is. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà wá lẹ́rù bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó bà wá lẹ́rù bàbá ti ṣe o.
Congratulations to us.
So happy. Finally, finally, we're back on our feet. Ah, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o. A dúpẹ́ o, a dúpẹ́ fún gbogbo gbígbàdúrà. Olúwa o ṣé o, gbogbo nǹkan tẹ́ ṣe fún wa lóore o. Àmọ́ lóore, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o. You see now.
Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣẹ́gun. Jọ̀wọ́ má ṣojo, gbàdúrà o. Ohunkóhun tó bá rú ẹ lójú, sátọ̀ kábíyèsí lọ. Kó gbàdúrà sí lókè, yóò sì gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ̀. Mo ní kó gbàdúrà sọ́lọ́run, torí pé àdúrà ló lè ṣẹ́gun, ló lè ṣẹ́gun gbogbo ayé wa.